Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa gbé yẹ̀wò lónìí òun ni ọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan ló ti ṣẹlẹ̀ níbi ọjọ́ 3 àbí ọjọ́ 4 kan sẹ́yìn. Láìpẹ́ yìí òun ni Aláàfin Ọ̀yọ́, ìyẹn Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ president, which is the president of Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Wọ́n débẹ̀, mo láì gbé gbogbo ètò ṣe lọ, bó ṣe jẹ́ kó rí náà nìyẹn, torí pé Aláàfin Ọ̀yọ́, ipò yẹn ò kì í ṣe ipò kékeré nílẹ̀ Yorùbá. Àfi èèyàn tí ò bá mọ̀ nípa nǹkan tí wọ́n ń pè ní ilẹ̀ Yorùbá ló máa sọ pé ti Ọ̀yọ́ báwo. Ọ̀yọ́ ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Ó kàn jẹ́ wípé gbogbo wa pátá la fẹ́ claim àgbà pé à, èmi náà ti dàgbà tó, mo ti tójú bọ́, ẹ jẹ́ kí èmi náà dúró sáyé mi. Tó bá tiẹ̀ wá dúró, fẹ́ dúró sáyé ẹ̀, o ò gbọ́dọ̀ gbàgbé ìpìlẹ̀, o ò gbọ́dọ̀ gbàgbé ibi tó ti ṣẹ̀ wá. Wọ́n ní okùn kì í gùn títí ká má mọ̀ ibi tó ti ṣẹ̀ wá, and that is the reason why you see that most of the king we have in the country now, especially in Yoruba land, they are just doing what they like, most of them, because kò ń ṣe most of them ló dàbí pé Ifá mú ẹlòmíì, position ẹlòmíì, influence èèyàn kan ni wọ́n fi jẹ́, and that is the reason why. That is not where I'm going today. I saw the picture of Olúwo of Ìwó, ìyẹn Ọba Adéwálé Àkànbí, àti Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé. Àjọṣepọ̀ tó fẹ́ wà láàrin àwọn méjèèjì yẹn, mo ó wù mí kí wọ́n include àwọn ọba ẹ̀mí sí, torí tí ilẹ̀ Yorùbá bá fi lè wà ní ìṣọ̀kan, kò sí nǹkan tó dáa tó, kò sí nǹkan tó dáa tó. Àmọ́ ṣé àjọṣepọ̀ yẹn, ṣé àjọṣepọ̀ tó máa mú peace wá ni, àbí àjọṣepọ̀ wípé jẹ́ ká jọ fọwọ́sowọ́papọ̀, ká jọ gbógun tẹnìkan? Torí tí ẹ bá tí a bá gbàgbé, ẹ rí i pé Olúwo of Ìwó ṣe fídíò kan wípé ọba kan máa sọ, ó máa lọ pa àwọn kan kókó máa bà ọba kan jẹ́. Tọ́ba yìí sọ wípé ọba wo ló create peace nílẹ̀ Yorùbá tó kó àwọn ọba mọ́ra? Olórí aládé Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì ni, Ọọ̀ni of Ifẹ̀ òun ni. Mo jẹ́ lè, this is my own personal opinion, mo lè sọ wípé the maturity of that seat, because that seat is the seat yẹn gangan ló jẹ́ kí everybody máa respect seat yẹn gangan. Kò kí ń ṣe èèyàn gangan fún ara ẹ̀. Yes, èèyàn fún ara ẹ̀, personality ẹ̀ gangan, ó tún máa tún jẹ́ kí ipò yẹn tún lágbára sí, but seat yẹn gangan ni, and that is the reason why any throne nílẹ̀ Yorùbá, ẹ gbọ́dọ̀ wo personality èèyàn pé ṣé personality ò ní bà throne yìí jẹ́. Ó wà very important. Mo yìí olórí aládé Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, the maturity tí wọ́n fi gbé position yẹn, mo like ẹ̀ ju ti Síjúadé lọ, torí ìjà náà ni gbogbo ẹ pé mo jù ẹ́ lọ, mi ò jù ẹ́ lọ. Ọọ̀ni of Ifẹ̀ Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ò bá wọn ṣe yẹn. Kété tí wọ́n jẹ ọba nílẹ̀ Yorùbá, peace ni wọ́n kọ́kọ́ lọ wá, torí pé ọba Síjúadé kò ní peace pẹ̀lú Àwùjalẹ̀, kò ní peace pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ àtàwọn ọba kankan pé èmi ni bàbá yín, èmi ni bàbá yín. Àgbájẹ̀ máa ń gbà ní. Kété tí Ọọ̀ni of Ifẹ̀ jẹ, lọ gbéra, lọ bẹ̀rẹ̀ sí ń lọ bá àwọn ọba from one palace to the palace ni wọ́n ń lọ. Ó jẹ́ kẹ́ mọ̀ wípé ẹni yìí ń fẹ́ peace, kò wo position tó wà, torí position Ọọ̀ni of Ifẹ̀, ẹ má jẹ́ kí n tàn yìí, bá jẹ́ pé àrólé ni, position bàbá ilẹ̀ Yorùbá nìyẹn. Ó ti jẹ́, ó ti jẹ́ nìyẹn. Now, ibi tí mo wá mú ọ̀rọ̀ lọ òun ni wípé tó bá jẹ́ wípé àjọṣepọ̀ tí Olúwo of Ìwó àti Aláàfin Ọ̀yọ́ fẹ́ jọ ṣe papọ̀ òun ni kí peace wà, ẹ jọ̀ọ́, Olúwo of Ìwó àti Aláàfin Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ bring àwọn ọba tó kù sí so that peace yẹn máa tẹ̀síwájú. Àmọ́ tó bá jẹ́ wípé torí wípé, ah, wò ó, ẹ wò ó, because ẹ mọ̀ wípé kọ́ba Abímbọ́lá tó jẹ ni Olúwo of Ìwó ti ń takù Ọọ̀ni of Ifẹ̀, and kò jẹ́ fi gba ẹyọ kan báyìí.
Respond sí because kò lè ṣe igi mú jìnnà sórí. Ẹ jẹ́ mọ̀ wípé igi tó bá ní èso ní gbogbo ẹ̀dá lọ́ máa fẹ́ sọ̀kò mọ́. Ah, jẹ́ kí èmi náà sọ̀kò mọ́ bí mo lè relevant, jẹ́ kí èmi náà sọ̀kò mọ́ bí mo lè relevant. So now tí ọba Bímbọ́lá ti jẹ́ ńsìn, táyẹ̀ tí wo nǹkan tó ọba Bímbọ́lá tún bẹ̀rẹ̀ sí ń ṣe, taari wípé ibi tí ọba Bímbọ́lá ń gbà, which is Ọwọ́adé, ibi tí ò dáa ni. Ẹ má bà ìpìlẹ̀ yín jẹ́. Wọ́n ní okùn kì í gùn títí ká má mọ ibi tó ti ṣẹ̀ wá. That is your origin, that is your, because no matter how it is, ibẹ̀ lẹ ti ṣẹ̀ wá. So nílẹ̀ Yorùbá, Ọọ̀ni of Ifẹ̀ ṣe pàtàkì, throne yẹn ṣe pàtàkì. That is our source. Ìyẹn ni ló fi máa nínú mi fi máa ń dùn wípé gbogbo ìgbà tó bá dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ẹ̀mí ìfẹ́ máa gbógun ti Ọọ̀ni of Ifẹ̀, Ọlọ́run máa ń gbé lẹ́yìn. Ẹ wo ìjà tóun àti kílókè jà at that time, kò tí ẹ bá jadùn ọba Èkó kọlọ́n bá mi ọ̀rọ̀ kọ̀ débẹ̀ ni, ọ̀rọ̀ débẹ̀ ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ kété tọ́rọ̀ yìí yẹn ṣẹlẹ̀ pé wọn ò fẹ́ dìde fúnra wọn, ó ṣáà pàṣẹ kò. Everybody ló mọ nǹkan tó ṣẹlẹ̀ ní time yẹn. Àwọn kan ní ọba Èkó mọ̀mọ́ ṣe fún ni, àwọn kan ní kò mọ̀mọ́ ṣe. Ẹ wo scenario tó kọ̀ ra ṣẹlẹ̀ at that time. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ló mọ̀. Ẹ ti wo èyí tó tún ṣẹlẹ̀ sí Olúwo of Ìwó. Olúwo of Ìwó, ẹ kọ́ ni pé kò, it's just controversy ló fi relevant, controversy ló fi relevant. Tí ẹ bá yẹ ti rí pé controversy lòun fi relevant, ó máa fẹ́ tẹra mọ́ controversy yẹn. Now ẹ wá tún wo nǹkan tí ọba Abímbọ́lá Ọ̀wọ́adé ti ṣe. Even kó má jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ ni ló ń bọ̀, kó jẹ́ Olúwo of Ìwó gan tó kéré sí Aláàfin Ọ̀yọ́, ẹ̀tọ́ Aláàfin ni kó dìde fún láti gbawọ́ lọ́wọ́ ẹ̀. Èèyàn máa fi ọ̀wọ̀ wo èèyàn náà, kó má jẹ́ Ọọ̀ni of Ifẹ̀ rárá. Àìmọye ọba tí Ọọ̀ni of Ifẹ̀ ti dìde kí nígbà tó ń jókòó tó yẹn jẹ́ ń bọ̀ tó jẹ́ máa dìde kí, àìmọye. Now ibẹ̀ yẹn kọ́ ni mo wá lọ. The peace tàbí jẹ́ kó wà láàárín àwọn ọba, òun ni pé tó bá jó sí àjọṣepọ̀ yín sẹ́ ti Aláàfin Ọ̀yọ́ àti ti Olúwo of Ìwó, kẹ́ lè create peace ní ẹ intro, ẹ bring àwọn ọba ẹ̀mí síbẹ̀, torí pé gbogbo wa la mọ̀ wípé Olúwo of Ìwó ó fẹ́ bà heritage wa jẹ́, ó fẹ́ bà ìpìlẹ̀ wa jẹ́. A jẹ́ lè gbàgbé àwọn bàbá yẹn. Kò sí bí àwọn nǹkan tí wọ́n ṣe bó ṣe lè rí, àsìkò tí àwọn lògbà, ohun tó fi lè lògbà lákòókò yẹn nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ní Saudi tí òun fẹ́ máa gbè lẹ́yìn yìí, a lot of aburú tí a táwa pè láburú sìn, òun ló fi ń ṣayọ̀ ní time yẹn. Àwọn yẹn ò ti torí ẹ̀ sọ wípé àwọn baba ńlá àwọn èèyàn burúkú ni wọ́n. Ohun táwa ń ṣe ń sìn, tí àwa ń pè ní gbajúmọ̀, tá a fi ń ṣe so many things, ó lè da yá àwọn ọmọ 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 kó wá di nǹkan tí ò da, tí ò ṣe gbọ́ sétí mọ́. So now, nígbà tí Olúwo of Ìwó jẹ́wọ́ èèyàn bẹ́ẹ̀ yẹn, tẹ́jẹ̀ mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ ọba Abímbọ́lá Ọ̀wọ́adé òun gan dúró ti àṣà, ó mú àṣà dání. Èmi believe pé àjọṣepọ̀ wọn ò lè last. Tó bá jẹ́ last, ìdùnnú mi ni kó last, torí pé peace náà ni a fẹ́ jẹ́ kí a máa create nílẹ̀ Yorùbá. Ẹ wá bẹ́ ṣe lè bring peace yẹn, torí èmi rí wípé Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé Ẹnìtàn Ògúnwùsì, kò bẹ́ anybody jà lórí matter yìí at all. Mo jẹ́ nígbàgbọ́ wípé tó bá tún rí ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, á tún kí i dáadáa, torí Ọọ̀ni of Ifẹ̀ òkín maturity yẹn ti pọ̀ jù, ó fit throne yẹn. Nǹkan tó ṣe dàbí pé tó o bá fẹ́ fúnyàn ní àwọn position gan, ẹ máa wo personality ẹ̀. Tírú ẹ Olúwo of Ìwó yẹn bá lọ ṣe mistake dé ipò Aláàfin Ọ̀yọ́ ní mọ́lá Aláàfin Ọ̀yọ́ ní Ọọ̀ni of Ifẹ̀, a lè gbádùn ilẹ̀ Yorùbá, a ní gbádùn ilẹ̀ Yorùbá. Àwọn ìtànkítàn ló máa ń pa láti fi claim position. So tó bá jẹ́ pé àjọṣepọ̀ yín Láti mú ilẹ̀ Yorùbá gbòòrò ní ẹ bring àwọn ọba tó kù in so that ìlọsíwájú máa tiẹ̀ lè wà nílẹ̀ Yorùbá. Á ní jù báyìí lọ lórí ètò wa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.